Kí ló kàn yín pẹ̀lú bàbá? Inú bíbá. Ọ̀gá sí level jọ sí. Kò nínú sábà ìbọn fún babaláwo cash. Bí ajá sí àwọn tó kù ló wà ní. Ọ̀gá dáhùn jàre mi.
Bàbá mi ní kí wọ́n máa fọwọ́ kọ̀ tó fọwọ́ kọ̀, wọ́n máa fọwọ́ kọ̀ ẹni.
Ọ̀gá sàkáwà jẹ́ ní gbogbo ẹ̀jẹ̀. Ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Bàbá wo ló ń bọ̀ ọ̀gá?
Bàbá mi ti ń bọ̀ sẹ́.
Kí ló bá dé wò? Bàbá fọwọ́ kan sọ̀rọ̀ gbiná. Bálábálá lábá wọ pápá, aṣọ rẹ̀ yóò ya.
Bàbá ẹni sùúrù.
Àwòdù dúdú tó lòun wéjẹ̀ fún àkàlà ìjà ń bọ̀.